Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ní ojúde ọba, aṣọ tí a gbúdọ̀ wọ̀ ní ojúde ọba, ò bá jẹ́ wọ́n yàn sí ni o, ò bá jẹ́ damask ni o, ò bá jẹ́ aṣọ òkè ni o, kó jẹ́ aṣọ òfì ni o, kó jẹ́ sányán ni o, kó jẹ́ àlárì ni o, a gbúdọ̀ rán ní ìran ọmọ bíbí ilẹ̀ Yorùbá. A gbúdọ̀ rán ní ìró àti bùbá. À ń showcase ihun tí Yorùbá jẹ́. Yorùbá ọkùnrin wa ní máa ń wọ ṣòkòtò, àwa obìnrin a máa ń ró ìró ni. Bùbá wa a máa ń rán, ó máa kọjá èjìká wa. A lè fi rán ó lè kú tó máa ń débí, a lè fi rán three quarters tó máa ń débí, a dẹ̀ lè fi rán tọwọ́ bọbẹ̀. A dẹ̀ máa ń wé gèlè. Gèlè oríṣiríṣi la máa ń wé. A máa ń wé kọjú sọ́kọ, a máa ń wo ìpà, a máa ń wé ìpàkọ́ ògbọ́sùtì, orí ẹlẹ́gàn ló dàrú. A máa ń wọ aṣọ láti fi gbé àṣà Yorùbá ga ni. Ọmọbìnrin yìí tó wà lórí ìkànnì mi yìí, ṣé aṣọ tó wọ̀ yìí, ṣé ó fi gbé àṣà Yorùbá ga? Ẹ jọ̀ọ́, ṣé ọmọbìnrin yìí, tí wọ́n bá ní wọ́n ń ṣe nǹkan ní ààfin Ado Bayero of Kano, ṣé ó lè wọ irú aṣọ yìí exactly lọ síbẹ̀? Ẹ lè rí aṣọ àwọn Haúsá, aṣọ àwọn Fúlàní kí wọ́n fi rán skimpy báyìí. Kí ló dé tó jẹ́ pé àti ẹ̀ ṣe fẹ́ ba ẹ̀sìn wa jẹ́ ẹ̀ àti àṣà wa? Aṣọ òkè tó jẹ́ ti Yorùbá, tẹ́ ẹ bá fi rán ṣòkòtò àti blouse, tẹ́ ẹ fi rán skirt àti blouse, ibi occasion tiyín ní kẹ́ ẹ wọ̀ ọ́ lọ. Ohun tó wù yín lẹ fowó yín ṣe. Ṣùgbọ́n tá a bá pè nǹkan ní nǹkan àgbáyé bí ojúde ọba tó jẹ́ nǹkan àgbáyé, please talk gently. Ṣé mò ń pariwo jù ní? Má bínú. Ṣàngóládé Tèmítọ́pẹ́ Ìyábọ̀, ẹ jẹ́ ká block ẹ̀ torí kò tiẹ̀ ìlú ilé mi mo ti ń sọ̀rọ̀ orí platform oní kí n máa talk gently. Why do you people? Ṣé àṣà Yorùbá náà ló kọ́ yín? Mo jù ẹ́ lọ lọ́jọ́ orí, ẹgbẹ́ ìyálàyà ẹ̀ ni mò ń ṣe. Ìwọ ọmọdébìnrin, gently bíi ti báwo? Let me ban you. Àbórí ìyálàyà ẹ̀ dàrú ni. Tí wọ́n bá ń ṣe nǹkan ní àwọn Haúsá community, ṣé o lè fi aṣọ wọn kó o fi rán skimpy, kó wá wọrú blouse ilé lórí tó ń ṣò gbogbo ọyàn ẹ? O ò lè try ẹ. Professor Gbàdàmọ́sí, kí ló ń jẹ́ professor? Ọ̀jọ̀gbọ́n. That means pé in his field he is an expertise. Expertise ni ní field kan ṣoṣo tó gbájúmọ́ báyìí tí wọ́n fi lè sọ ní ọ̀jọ̀gbọ́n Gbàdámọ́sí. Ò kì í ṣe honorary doctorate degree o, kò ń ṣe honorary professor o. Ó kàwé ẹ̀ débẹ̀ ni, ó ka ìwé ẹ̀ débẹ̀ ni. Ó wá challenge ẹ pé, "Ah, hello young lady, hello my lady, how are you? This is not the type of dress that you can wear to this occasion. It doesn't befit it." Ìwọ wá ń sọ pé wàá sue ẹ̀ fún sexual harassment. Kò ní da fún yàrá ìyá ẹ̀ tó bá sue wọn fún sexual harassment. Ṣé ohun tí wọ́n ń wọ̀, òpònú ni ẹ́. In the hot situation bí Nàìjíríà ṣe gbóná tó, wo ohun tó wọ̀ sẹ́sẹ̀, wo bàtà tó wọ̀ sẹ́sẹ̀, bàtà tó máa mú ẹsẹ̀ tó máa ṣe jiná. Ẹ kí mọ bí ṣe máa ń ṣe irú fashion yìí lọ. Tó bá tiẹ̀ jẹ́ pé o wá promote bíà tàbí o wá promote àdótòṣì níbẹ̀, Ibẹ̀ yìí ò tiẹ̀ ń ṣerú gathering yẹn. Ibẹ̀ yìí ò kì í ṣerú gathering tó ti ń pàtẹ òbò, tó ń pàtẹ fùrọ̀, tí gbogbo èèyàn ń wo ohun tó wọ̀ sí abẹ́ aṣọ, tá a wá rí i pé pátá olórí burúkú, pátá òṣì ló gbé sáṣọ, ló gbé sábẹ́. Irú ìwọ ọmọbìnrin yìí, ìwọ náà pè ní ọ̀bàyéjẹ́. Ẹ wo ohun tó wọ̀ wá sí ojúde ọba. Ojúde ọba is to showcase our cultural heritage. Is this our cultural heritage? Ó tún wá mú aṣọ òkè ògàn nígàngúgàn, aṣọ tó rà, ó ra ọ̀pá bí awẹ́ mẹ́rin, ó fi awẹ́ mẹ́ta rán skirt, ó fi awẹ́ kan dé gèlè tó fi ṣe gèlè. This does not showcase our heritage. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká bà heritage wa jẹ́. Tí ẹ bá lè túnṣe, ẹ fi sílẹ̀ bó ṣe wà. Tó bá wá yá, wọ́n á máa sẹ́ pé mental health, ṣé lè ya wèrè ni? Anyway, bóyá ó ya wèrè, torí gbogbo nǹkan la máa ń so mọ́ mental health, gbogbo nǹkan la máa ń so mọ́ harassment, gbogbo nǹkan ni pé I'm old enough to take care of myself, I'm old enough to dress the way I want to dress. You know what, nobody can tell me to dress anyhow to any occasion. We can tell you. You are a fool. I don't know her name. Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ orúkọ ẹ̀, kó tẹ̀ síbí, because mo máa tag orúkọ ẹ̀ ní orí fídíò. Fídíò mi máa ń rìn gan. Ṣé mọ̀ pé kí n sáré sọ nǹkan kan fún yín? Ṣé mọ̀ pé ní last week mo ṣe fídíò kan tí mo sọ pé gbogbo ẹ̀yin eléré tẹ̀ ń sọ, tẹ̀ ń ṣeré, ẹ̀yin oní movie tẹ̀ máa ní ká ló máa wo sinimá, pé ẹ̀ tí ẹ̀ ṣe máa fún wa ní nǹkan kan ní sinimá yẹn, bí oúnjẹ, bí òróró. Ṣé mọ̀ pé àwọn kan ti ń bẹ̀rẹ̀ sí ní pín gààrí? Wọ́n ti ní àpàdé wọn ṣe náà gbé káàrí. Yeah, tẹ́ bá ṣe nǹkan tó dáa, ṣẹ́pẹ̀ ṣe nǹkan tó dáa. Ẹ lè ní ká máa fowó iyebíye wo sinimá, ká débẹ̀ kí èsì má ṣiṣẹ́, ká má dẹ̀ tún rí nǹkan mú lọlé. Give back to the community. Ẹ̀yin oní sinimá, ìyẹn kọjá lọ. Ojúde ọba là ń sọ̀rọ̀ pẹ̀. Ẹ wo aṣọ tọmọbìnrin wọ̀. Ẹ̀yin tẹ́ bá agree pẹ̀lú mi pé bó ṣe múra yẹn kò dáa, ẹ jọ̀ọ́, ẹ type ẹ̀ síbí. You might be silent watcher, you might be anything, but seriously, can you just let us? Ẹ̀yin tẹ́ bá agree pẹ̀lú mi, ẹ jọ̀ọ́, ẹ type ẹ̀ síbí. Bá a ṣe sẹ́ pé ojúde ọba, ẹ máa wá lọ́dọọdún, ẹ máa àwọn pín gàrí o, wọ́n ti náà fẹ́ pín gàrí. A máa àdótòṣì gbé àdó àtúbọ̀tán àdótòṣì orí wọ́ọ̀lẹ̀ ni mo ti rí. Tó bá lè bá mi screenshot ẹ̀, kó fi ṣe emoji sí bíbá àtúbọ̀tán àdótòṣì, or otherwise a sì mo máa gbé sórí wall mi later. A pè gbogbo yín láti Amẹ́ríkà, láti Canada, ẹ kó àwọn ọmọ yín tó wà ń bẹ̀, ẹ kó wọn wá, kó wá wo bí wọ́n ṣe ń ṣe ojúde ọba. Ìgbà kò lọ bí òrèrè, àlè pẹ́ láyé bí mo pẹ́. Mẹ̀túsẹ́là gan pàpà kú ni. Mẹ̀túsẹ́là tó lò 730 something years lórílẹ̀‐èdè ayé, ó pàpà kú náà ni. Nítorí náà ni a ṣe ń kó ní kẹ́ ẹ máa kó àwọn ọmọ wa wá sílé, kó wá wo bí ojúde ọba ṣe rí. Ẹ jọ̀ọ́, kì í ṣe aṣọ tó ń wọ̀ lọ sójúde ọba. Ojúde ọba showcase Yorùbá dressing heritage. Yorùbá ò kì í múra báyìí. Àìwọ boot, àìwọ skimpy, a dẹ̀ kì í wọ aṣọ tó transparent. Tá a bá máa róró wa tó máa dé láti bí yìí, a máa ro ni tó jẹ́ pé o ò ní rí bust line. Ibí yìí ni ó máa bẹ̀rẹ̀ láti ibi igbá àyà wa, o ò lè rí cleavage nínú ìró tá a máa ró, débi pé a máa wọ aṣọ tó rí bí eléyìí. Ẹ jọ̀ọ́, gbogbo yín tó wà lórí ìkànnì ni mo fẹ́ kẹ́ bá mi type. Tó bá jẹ́ pé ẹ disagree bí ọmọ yìí bó ṣe múra, ẹ type ẹ, ẹ kọ "I disagree", because kíní yìí máa go far, kọ́ lè bá a mọ̀ pé ẹ condemn ẹ in all entirety, in all totality. A fẹ́ ríru dressing báyìí ní ojúde ọba wa mọ́. Àjọmọ̀ Ìjẹ̀bú o, àjọmọ̀ Ìjẹ̀bú, ibi tó bá ti ń showcase cultural heritage, àwọn Ìbàdàn náà ti ń ṣe, àwọn Ìlọrin ti ń ṣe, àwọn Àkúrẹ́ máa follow suit, àwọn Abẹ́òkúta náà ti ń ṣe, gbogbo ibi náà ti ń ṣe, tó ti ń showcase cultural heritage wọn. Ẹ jọ̀ọ́, a fẹ́ ríru aṣọ báyìí mọ́. Ẹ máa kọ síbẹ̀ pé "I disagree with this type of dressing. It is not meant for that occasion." Tó bá wá polówó condom, tó wá polówó bíà, oríṣiríṣi nǹkan lẹ lè polówó, but then dress appropriately. You can come and talk about your beer, That is your lager beer, and still dress appropriately that will fit it into the occasion. Nínú Bíbélì gan pàápàá, a rí níbi tí Ọlọ́run ti sọ wípé òun ń ṣe party ìgbéyàwó, wọn ò wá tètè rí àwọn èèyàn, ó ní kó lọ kó àwọn èèyàn wá. Nínú àwọn èèyàn tó rí yẹn náà, ó sì rí ẹni tí ò dress appropriately. Ó ní, "Kí ló wọ̀ yìí? Ò wọ aṣọ ìgbéyàwó, ẹ mú jáde." Ọmọbìnrin tó wà lórí screen mi yìí, wọn professor yẹn tún wà lọ bá ẹ politely. Àwọn ìyá ìyá, ìyálóde ìyálóde, àwọn ṣọ̀gó ṣọ̀gó, àwọn oríṣiríṣi àwọn tó wà níbẹ̀, wọ́n rí ẹ, wọ́n fọwọ́ lẹ́rán. Ṣùgbọ́n professor yẹn, because he is educated and come from a citadel of education, decided to talk to you. Yet you replied him in a rude way. You were so full of yourself. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ta ló rán yín ṣé? Àwọn rádaràda wo lélẹ̀? Ọba bí ẹ sílùú òyìnbó, pálí kan náà la gbé dání, àtàwa tán bí síbí àtiwọ́ tán bí síbí, àwọn ọmọ tán bí sí Nàìjíríà tó yìí máa gba pálí yìí, tó máa gba pálí United Kingdom, tí ìyẹ́ àti bàbá ẹ̀ ò tiẹ̀ tí mí ìtara wọn, tó dẹ̀ pé Nàìjíríà náà máa bí sí, tó dẹ̀ sì máa gba pálí ìlú yìí. Mélòó mélòó wọn ni? Who the hell is this girl? Apart from pé o disrespect the Awùjalẹ̀ of Ijebu land, Ijebu Kingdom, you disrespected the whole of Ogun State because the governor of Ogun State was there. This is not how to showcase our heritage. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa kó má bàa kó ṣìbà wa. Ẹ jẹ́ ká kó àwọn ọmọ wa. Ìran àwọn tó ń lọ sílé àná tí wọ́n máa ń ṣí fùrọ̀ lẹ̀, òun leléyìí sí wa. Ìran àwọn àdótòṣì, àtúbọ̀tán àdótòṣì dẹ̀ ti bá ọmọbìnrin láti ọjọ́ tí wọ́n ti ṣe ojúde ọba. Ọmọbìnrin yìí, tí wọ́n bá mọ̀, ó yẹ kán bá àná ẹ̀ kúrò ní Nàìjíríà, kó lọ́ọ́ máa gbé United Kingdom tó ń gbé, bóyá Canada ló ti wá, bóyá United Kingdom, bí kíbi tó bá ti wá, kó má wá sí Nàìjíríà mọ́. This is not how to dress. Number one, it is not. Look at what you are putting on. Ẹ wo bàtà tó wọ̀. Gbogbo àwọn obìnrin tó dàgbà yẹn náà mú fan dání. Fan yẹn, abẹ̀bẹ̀ ni wọ́n fi ń fẹ́ra wọn, because gbogbo wọn ló ń experience perimenopause, gbogbo wọn ló ń experience menopause. It is now part of our dressing as a woman, if you are over 45, to have a battery powered fan to blow you so that your makeup will not be drawling or drooling or leaking over your face. Kó máa ṣàn, kí ló ń pe ṣíṣàn, kó máa drain over your face. But ọmọbìnrin yìí kò dress appropriately. This is not Yoruba traditional way of dressing. Bí n bá wà ń bẹ̀, màá gbé ní, màá ní káwọn ọlọ́pàá lọ gbé. Ìtọ́ tẹ̀ fi ń bá sọ̀rọ̀ yẹn, wọn ò tiẹ̀ ní bá sọ̀rọ̀. Akọ̀rí pé àwọn sójà dé, wọ́n kì í gìrìgà, wọ́n dẹ̀ jù síta. Wọn ò need láti bá sọ̀rọ̀. Next time tẹ́ bá ti rí ẹni tó múra, because tí a bá sọ̀rọ̀ ìbáyìí, tó bá di ọdún tó ń bọ̀, àwọn bíi márùn ló máa tún wá múra bó ṣe wúra yẹn. In fact, wọ́n á wá wọ léèsì, wọ́n á kàn fi aṣọ òkè, wọ́n á fi dá lu, pátá lásán náà máa wọ̀ wá síbẹ̀. Wọ́n á gbé òbò wọn wá síbẹ̀ lásán. Nítorí náà ni a láti curtail láti sìn lọ. Ojúde ọba, ojúde ọba, ibi tá a ti máa mú fashion tó máa ṣẹlẹ̀ ní next year ni the next fashion, the next earring, the next bó ṣe máa ránṣọ, the next bí wọ́n ṣe máa ti abẹ̀bẹ̀, the next aṣọ tí a máa wọ̀. Ibi tá a ti máa mú nìyẹn ní ojúde àwọn ọba oríṣiríṣi tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. But àwọn Ìjẹ̀bú agbẹ́kùndùsì fún wọn, àwọn ló kọ́kọ́ dálẹ̀, ó dẹ̀ yẹ wọ́n. Ṣùgbọ́n irú aṣọ ilé yìí, ẹ má jẹ́ àrímọ́ lójúde ọba. Ẹ tún jẹ́ ká gbé àwọn oríṣiríṣi aṣọ tí a rí ní ojúde ọba tó worth emulation. But this one is a disgrace to your parents. It's a disgrace to your husband if you have one. It's a disgrace to your boyfriend. It's a disgrace to your heritage. Ìwọ ọmọbìnrin tó wọrọ aṣọ burúkú báyìí wá sí ojúde ọba. Ẹ jẹ́ ká gbé àwọn aṣọ oríṣiríṣi tá a rí ní ojúde ọba wá fún yín. Ní ojúde ọba, ní Ojúde ọba láti rí. Ẹ̀jẹ̀ ń gbóhùn kúrò, ẹ̀jẹ̀ ń gbọ́ ọmọ burúkú kúrò ńbẹ, bóyá ká tiẹ̀ gbé sílẹ̀ ńbẹ. A kàn máa fi hàn yín àwọn aṣọ oríṣiríṣi tá a rí ní ojúde ọba, ká fi hàn yín briefly ká tó máa bá ètò wa lọ. Àwọn aṣọ oríṣiríṣi tí a rí ní ojúde ọba ní àwọn gọ́vnà ló wọ aṣọ, kí ló ti máa ń pè yẹn, àlárì àbí ìkejì àlárì yẹn. Anyway, gọ́vnà nìyẹn tó wọ aṣọ òkè brown yẹn. Wọ́n wà lọ́dọ̀ àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ kan. Àwọn náà nìyẹn lókè tí wọ́n wọ táwọn tó wọ jáwọ́, àwọn ọkùnrin tán múra dáadáa. Ẹ wo àwọn ìyá wa bọ́n ṣe múra. Ẹ wo gọ́vnà láàrin wọn. Ẹ wo ọmọbìnrin bó ṣe disgrace everybody, ó disgrace Yorùbá. Wo ọmọbìnrin, you are not fit to be among us. You are not fit at all. Sanyan mo bank, you are very good. Gọ́vnà nìyẹn tó wọ́n sanyán, wọ́n wọ́n sanyán sanyán ọba aṣọ, wọ́n wọ́n sanyán. Ẹ ṣé gan ni, thank you so much. Obìnrin yìí, ẹ jẹ́ ká gbogbo bí tẹ́ bá ti rí tó ń gbé picture ẹ̀, ibi tó ń gan ti ń dìbọn, "I don't mean it, I'm here to come and promote one beer." Ẹ sọ fún pé you are not supposed to be in the gallery. Òní ìta ló yẹ kó wà. Ẹ̀yìn ọgbà nírú wọn máa ń wà. Ẹ̀yìn ọgbà òun nírú wọn máa ń wà. Ẹ̀yìn ọgbà òun ni irú wọn máa ń wà. Ẹ̀yìn ọgbà òun ni irú wọn máa ń wà. Nítorí náà ni ẹ̀yìn ọgbà ló yẹ kí irú wọn máa wà. Ojúde ọba is a it's an nǹkan tí gbogbo wa ta máa ẹ́ aṣọ náà tún wọ̀ nǹkan kan, kì í ṣe irú aṣọ yẹn ló yẹ ká bá ń bẹ̀. So ẹ jẹ́ kí session yẹn, ìyẹn tún ti lọ nìyẹn.
Tó ti fẹ́ ta ti jọ́rìn, kò kí ló ló àfi fọ́ọ̀rìn. Ẹ wá ní ànígbé pàǹdà, ó ṣe fẹ́ transfer scandal. Ẹjọ́ ìyọlọ́run padà, ìyàwó kírun náà padà. Pé nítorí ẹ̀tẹ́ ló máa pa bọ́. Ṣákísà lọ́ fi jú ẹlẹ́nu, àbí kí ló dé tó kò máa ń jábọ́? Ìwọ ń gbé yàn gòkè, àfi kó máa wẹ́ni tó ti gòkè tó máa jábọ́. Ẹ kó máa rí létí ẹ pé tá lọ bá lọ, àbọ̀ máa ń bọ̀. Ìdí má jẹ́ ó bàjẹ́ làwa dúró sí. Abanijẹ́ ò lè gbà yìí, ojú máa padà kà wá lábọ̀ sí. Ìdí má jẹ́ ó bàjẹ́ làwa wá. Àwa ti wà tipẹ́tipẹ́ bí ìdàbẹ̀ ní sàláwá. Ọ̀tájọ́ àwa wà. Alábò alábòsí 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 alábò alábòsí alábòsí alábò alábòsí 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 alábò alábòsí alábòsí. Mo ráyé mo sá 440, mo ráyé mo jápa. Mo mọ̀ wá Lizzy, tó ti pẹ́ ta ti jọ́rìn. Kò kí lo local things, kò kí lẹ́bu àfi fọ́ọ̀rìn. Ẹ wá ní ànígbé pàǹdà, ó ṣe fẹ́ transfer scandal. Ẹjọ́ ìyọlọ́run padà, ìyàwó kírun náà padà. Pé nítorí ẹ̀tẹ́ ló máa pa bọ́. Ṣákísà lọ́ fi jú ẹlẹ́nu, àbí kí ló dé tó kò máa ń jábọ́? Ìwọ ń gbé yàn gòkè, àfi kó máa wẹ́ni tó ti gòkè tó máa jábọ́. Ẹ kó máa rí létí ẹ pé tá lọ bá lọ, àbọ̀ máa ń bọ̀. Ìdí má jẹ́ ó bàjẹ́ làwa dúró sí. Abanijẹ́ ò lè gbà yìí, ojú máa padà kà wá lábọ̀ sí. Ìdí má jẹ́ ó bàjẹ́.
Now, mo wá tún wá síbí báyìí lónìí láti wá sọ̀rọ̀ nípa fíìmù kan tó ń jẹ́ Iyì Wúrà fún yín. Ẹ̀yin tí ẹ bá ti wò lórí YouTube, ẹ lọ wò ó lórí Yínká TNT. Iyì Wúrà, ẹni tó mọ Iyì Wúrà là ń tà fún. It talks about what we can, how we can Stylishly malign our marriage and how the Lord God Almighty tó máa ṣí ojú gbogbo àwa young young ones. Èmi mo ṣe young o, tó máa ṣí gbogbo ojú àwa young young ones. Ẹ má bínú, mo ń láti toast sí birthday Wukasat Kẹ́hìndé Kẹ́hìndé àti ọmọ ìyá Ìbàdàn so graduate. So n tí mo fẹ́ fi ṣe ọdún tèmi lélẹ̀ fún àwọn méjèèjì, fún àwọn méjèèjì. Ẹni tó graduate, iṣẹ́ rere ló máa ṣe. Wukasat Kẹ́hìndé, ìgbà ọdún ọdún kan ni. Yes, Iyì Wúrà, ẹ lọ wo Iyì Wúrà o lórí Yínká TNT Television. You won't regret you go there. You will not regret you go there. The movie is the movie of the moment. Says a lot of truth about marriage, says a lot of truth about friendship, says a lot of truth about we ourselves. Tẹ́ pé ẹ ọ̀tá ọ̀tá ìdílé ìyá ìwọ gangan ó wà lára àwọn tó ń gbógun tirẹ̀ nínú marriage. Go there and watch it. Having said that, ẹ jẹ́ kí interlude kò tún lọ.
Àwa ti wà tipẹ́tipẹ́ bí ìdàbẹ̀ ní Sàláwá.
Ọ̀tájọ́ àwa.
Alábò.
Alábòsí.
Alábò síẹ́.
Alábòsí.
Alábò. Alábò síẹ́ síẹ́.
Alábòsí.
Alábò.
Alábòsí.
Alábò síẹ́.
Alábòsí.
Alábò. Alábò síẹ́ síẹ́.
Alábòsí.
Mo ráyé mo sá 440. Mo ráyé mo jápa.
Now, ó wá kan tápá ń dùn tó rí ń dùn tó tọpọlọ tí yòrò. Ẹ bá mi pè wá síbí, ẹ bá ń pe tápá ń dùn wá síbí. Tápá ń dùn tọpọlọ tí yòrò. Ah, àánú ẹ ló ṣe mí ó, tápá ń dùn ló jẹ́ kí n bá ẹ dá mọ̀ràn. Àánú ẹ ló ṣe mí ó, tọpọlọ tí yòrò. Ẹ sá dọ́ọ̀gì, ẹ sá búlì. Ṣé mọ̀ pé olórí burúkú tó ń jẹ́ Esabod yẹn, yes, kò lè rí nǹkan rere ṣàjẹ́. Ìranù ló máa máa ṣàjẹ́, òfò ló máa máa ṣàjẹ́, aláyé ẹ̀ ti bàjẹ́. Nígbà tí ìyá Àbàdàn tó sọ wípé ọmọ òun graduate, olórí burúkú náà gbé fọ́tò jáde o. Àwọn ọmọ òun ò ní fẹ́ fàṣeyọrí wọn wò. Ọmọ òun náà graduate. Ọdọọdún lọmọ ẹ máa ń graduate. Ìwòyí láti ọmọ ẹ graduate tó lọ jíyàn lórí Instagram. Ọdún yìí ọmọ ẹ tún graduate. Ò ever sọ course táwọn ọmọ ẹ ń ṣe rí. Ọmọ ẹ tún graduate, ó tún lọ jíyàn.